Ẹ̀rù ọjọ́ ọ̀la Tọ́pẹ́ ń bà mí o.
Alágẹmọ tó ń wò yẹn, ó ti bímọ ẹ̀ náà o. Sórí àìmọjó, ọwọ́ ẹ̀ ló kù sí.
Tèmi ni pé nǹkan tó wá ṣe ń bíbà òun ni kò kọjú mọ́, ṣó ti yẹ kó lè múnú mi dùn, fọlọ́run bá bẹ̀rù.
Báwo la rẹ?
Ó a dúpẹ́ o, ó rẹ̀ mí, mo ṣì ń sùn.
Nǹkan tèmi kàn mọ̀ ni wípé ọbẹ̀ tí baálé ilé ò kí ń jẹ, ìyáálé ilé ò kí ń sè.
Ìgbà táwọn family ọkọ yín wá síbí báyìí, tá a sọ fún wọn pé hospital bills wà nílẹ̀ tán ní láti san, ìgbà yẹn náà jẹ́ ká mọ̀ pé àwọn ò mọ̀ yín rí rárá.
Ṣẹ́yìn lẹ lòrùka ọwọ́ yín àbí ṣé wo òrùka pé méjì sọ̀wọ́ ni?
Èmi ni mo ní.
Tọ́pẹ́, I never presented that ring to her.
Bàbá rẹ̀ káyà rẹ̀ níbi tọkùnrin ti ń kì í sí ẹ̀ báyìí ni.
Mo wá fẹ́ kó mọ̀ pé ibi tí màá pẹ́ wà ni màá gbà ẹ́ wà o. Tó bá ti bímọ, jẹ́ kí n mọ̀.
Kí ni assurance mi pé tó bá rí ìyá tèmi gan níṣẹ́ ìtọ́jú bẹ́ẹ̀ lọ?
Àmọ̀ yín, àmọ̀ yín, bá ṣe máa ṣe orí yẹn.
Níwọ̀ tó gbé ọmọ mi sínú, mi ò lè lọ sí anywhere.
Irun àyà mi ní kọ́kọ́, even on my face, I practically have to shave every morning kí n tó lè jáde.
Kòròfó ló jókòó yìí o.
Kódà ọmọ wa tó jọmọ kékeré gan kò gbẹ́mìí mi gbóná pẹ̀lú bó ṣe ń gbẹ́mìí mi gbóná.
Tèmítọ́pẹ́ Abíọ́nà.
Orúkọ mi nìyẹn, bọ́ mi ò mọ̀ yín rí, bọ́lẹ́ tí mọ̀ mí.
Ìrágbìjì olókè méjì.